Baby! Baby! Délé, àpótí ọrẹ lọ. Àpótí ọrẹ ní Olúwa. Ó fi tàfàlà. Délé fi tàfàlà. Olúwa máa bí mi mo dá. Owó tó wọ nú ẹ̀. Máa kó àtọwọ́. Náà yẹ pé náà. Baby! Baby! Mo kọ. Jésù, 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 Jésù. Délé! Délé! Jésù, Jésù, Olúwa gbà mí, Olúwa gbà mí. Délé! Tẹ́ ẹ̀ ṣe fíìmù. Délé! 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 Ìwọ ló ti ń nà jáde náà, ìwọ ló ń ṣe ìwọ rọ́bìṣì náà. Délé! Ọjà bàgẹ́! Ọba ṣe ń bẹ̀! Ó nájà! Dání! Bébí ẹ̀jẹ̀ ẹ̀ sọ̀jọ̀ dàpọ̀ sí lọ́wọ́ ẹ̀! Ibo lẹ wà báyìí? Ibo lẹ wà? Oṣòdì Èkó, Oṣòdì Èkó, àwọn ọmọ ìdílé Oṣòdì Èkó lẹ́nu sínsìn, Oṣòdì Èkó, Oṣòdì Èkó, mo dáná. Ṣé kí ni màá ṣe báyìí? Kí ni kí n ṣe? Ibo lẹ entrance? Jẹ́jẹ́ ti lọ ní ìsìn. Ee, ìwọ ọmọ ẹ̀, kí ló kó mi sí báyìí Ọlọ́run? Olúwa gbà mí, eégún àmì lè wọlé. Ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòròtòrò. Ọmọ ọlọ́mọ kankan, ọmọ ọlọ́mọ tó ń kọjá, ọmọ ọlọ́mọ tó. Ah, báwo ni ọ̀rẹ́ mi? Yọ wá, ẹ̀lẹ́, ibo ló ń lọ? Ọmọ ẹran iṣẹ́, súnmọ́ bíi, kí ló tó fẹ́ ṣe báyìí? Ṣé o mọ̀ mí tẹ́lẹ̀ ni?
Daddy, mo mọ̀.
Ṣé bó ọmọ délé?
Bẹ́ẹ̀ sir, daddy.
Ọbẹ̀ rí, súnmọ́ bí, súnmọ́ bí. Kí ni jẹ́ kíní kan yẹn? Súnmọ́ bẹ́ẹ̀ tó ṣáà ń ṣe èrò àwùjọ ní ẹni tó jò ní ẹni. Kíní kan ni ó lọ, ọmọ yìí lọ, ọmọ yìí náà lọ, ọmọ yìí náà lọ, entrance ní lóòótọ́, entrance ní, entrance ní lóòótọ́, entrance ní. Ọmọ mi! Orí ẹ pé, kí lórúkọ ẹ náà? Kí lórúkọ ẹ?
Ṣẹ́gun ni sir.
Ṣẹ́gun, orí ẹ pé. Olóòmọ délé àbí?
Bẹ́ẹ̀ni sir.
Délé wà ní Oṣòdì Èkó. Jọ̀ọ́ bá mi wá. Ó bí àpótí ọrẹ. Ibo ni wọ́n wà?
Nasarawa ni sir.
Ah! Nasarawa Yola. Wọ́n gbé wọn lọ bá entrance burúkú yẹn. Ibo ló Nasarawa Yola ni wọ́n tún lọ. Ah! Kí ló jẹ́? Kí ló ṣe? Ó jẹ́ ló kọjú instruction. Kí n sọ fi tí wàá lọ fún ẹ. Ó kò mórí pọ̀. Ó lọ Nasarawa. Torí kí ni? Kí ló ṣe báyìí? Délé! Délé! Ibo ni wọ́n wà báyìí? Hold up Oṣòdì. Traffic Oṣòdì ti pọ̀ jù. Hold up ti mú yín mọ́ ẹ̀ lóṣòdì. Délé kúrò ń bẹ́ náà. Máa bọ̀ délé náà, délé. Máa bọ̀, má pa mí lẹ́kùn bẹ́ẹ̀ kí n máa pàtẹ́ rẹ̀. Ah, onílé ti lọ. Màdùkú rí délé. Délé, má yẹ kí n sunkún. Daddy must not cry. Délé, come back. Délé, I'm sorry. Ah, délé ti lọ kú. Ni mo máa ṣe báyìí. Ibo lọ tún wà báyìí? Ah, Ṣẹ́gun. Ibo ni wọ́n wà báyìí? Ẹ́ Canada. Ó kú oríire. Ó kú oríire. Àwọn òbí ẹ kú oríire. Mo kí ẹ kú oríire. Èmi ńlá ò ní yóò sí ohun ìtara mi sóríire. Ẹ́ Daniel Sanjọ orí ogun, kí ló ń sọ? Padà báwo? Ó kú oríire. Mo rò pé ìyá túmọ̀ náà nínú ẹbí yìí. Ẹ mọ̀ ju ìyá lọ ṣá. Canada, Canada. Àbí kan dààmú ẹ ni. Dúró síbẹ̀ jọ. Dúró síbẹ̀. Bẹ̀rẹ̀ Prince George, Prince George. Àbí Sister Péjú, PJ. Á tọ́jú ẹ̀. Canada, Canada dà. Délé! Délé! Ibo ló wà báyìí? Lọ síbẹ̀. Délé ti lọ ìdúgbò rẹ̀. Olúwa. Mo ti ń bọ̀, mi ìwà mi ìwọ́dẹ̀ o, ìwọ́dẹ̀ o. Ọ̀dọ̀ Ṣẹ́gun, Olúwa, Canada, Canada entrance, Canada, ó yẹ mú gòmí, yẹ mú gòmí, yẹ mú gòmí. Ah, ìgò mi ti fọ́, ìgò mi ti fọ́. Ẹ̀ ń lójú kan, yẹ mú gòmí. Canada, Olúwa, Canada mi, Canada. Canada mo fẹ́ lọ, Canada ni kò gbé mi lọ, Canada, Canada.
Àpótí ọrẹ.
Òótọ́ ni, a kọ wípé àṣírí Olúwa ń bẹ pẹ̀lú àwọn ènìyàn rẹ̀.
Délé! Délé! Ah, àpótí ọ̀rẹ́ fi ṣe drama. Irú rubbish wo rè? Ah, wọ́n rí na. Yẹ́ ah, àpótí ọ̀rẹ́ kò mà sí ilẹ̀. Kò kúrò ń bẹ̀ yẹn rí. Kò kúrò ń bẹ̀ rí. Délé! Dúró bẹ̀.
Daddy, ẹ jọ̀ọ́.
Ọ̀jọ̀jọ̀ ni.
Daddy, ẹ jọ̀ọ́.
Bọ́gàsì ni.
Daddy, ẹ jọ̀ọ́.
Johnson ni.
Àdá tí ẹ ń gbélé mi, Daddy, ẹ jọ̀ọ́.
Dọ́kítọ̀ ni. Oh, okay. Ẹ káàsán.
Good afternoon, sir.
Good afternoon, sir.
You are Wòlíì Àgbà.
I'm Wòlíì Àgbà. State CID. Ah, very good. Àwọn rèé. Àwọn rèé. Àwọn tẹ fẹ́ mú rèé. Mi ò fẹ́ ìrànwọ́ wa. Ẹ wọ uniform ni. Àwọn tẹ fẹ́ mú rèé. Àwọn tẹ fẹ́ mú rèé. Yes.
Daddy, Daddy, mo lọ mú wa lọ.
Stand up, Mr. Man. Mr. Man, whatever you say or do here will be used against you in the court of law.
Move. Daddy, Daddy, ẹ jọ̀ọ́.
Move on. Ẹ ti sẹ́yìn, ẹ ti sẹ́yìn bí iṣẹ́. Get out.
Move, move, move. Come, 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 come.
Hey, hey, hey. Carry your exhibit.
Exhibit ẹ̀dá, exhibit ẹ̀dá. Yóò, àbí wọ́n dà wọ́n. Exhibit ẹ̀dá.
Arrest him for me.
Kí ni wọ́n gbé? Exhibit dà.
This is offense number 1, sir.
Offense number 1.
This case is no more your case. Tó bá dé station, ẹ máa máa lọ clear ara yín.
Case tàwa ni, case ta ni?
Case ìjọba ní case.
Case ìjọba.
Carry your
Ìjọba dé o, ìjọba dé o.
Daddy, wọ́n ní exhibit mi.
Kì í ṣe exhibit wọn. Wọ́n lọ ní sùúrù jàre, ní sùúrù. Àní ẹni sọjá ṣàlàyé. Eléyìí ò ṣe exhibit. Ìgbà ẹ má bínú government. Àní ìgbà ọ̀rẹ́ lélẹ́yìí ṣe ìgbà ọ̀rẹ́ ni kì í ṣe exhibit.
And so?
Ah, ẹ wọ́n dàmú kí mi ṣùgbọ́n.
I need the extension.
Ah, I need the extension.
Yes.
Màá tẹ̀lé yín gbà yẹn o. Wàhálà ẹ̀ ti pọ̀ jù. Mo yẹ sọ wípé lọ́tẹ̀ yìí, eléyìí tó ṣe lọ́tẹ̀ yìí, mi ì ní nà lásán. Màá rán lọ ẹ̀wọ̀n ni.
How many years?
Life imprisonment ni sir.
How can a child be troubling his father?
Má dà lóhùn. Mo máa disturb mi. Ṣé bá sọ fún ẹ̀wọ̀n gbére ni mo life imprisonment.
That's how we want it. Life imprisonment. Nothing more.
Disturb olúwa ẹ̀ káàkiri. Ẹ bá mi ṣe sir.
Don't worry, I'm coming.
All right,
You know, all our courtrooms are filled.
Exactly.
So I had to keep myself.
All right. All right.
I'm very busy.
You have done everything. With Abelo here, so I already told I got a carpenter. Sorry, I got a mechanic.
The place is okay.
It's okay. Sorry.
I understand.
Sorry.
It would have used Atmalo Jẹ̀gbẹ́, but nítorí ó ti wà booked.
You cannot serve God and mammon.
I don't take bribe.
I don't give bribe.
We don't take bribe.
I don't give bribe.
We don't give.
Thank you so much.
So, nǹkan tó wà níbẹ̀ ni pé I'm looking at it that as it is, life lẹ fẹ́ àbí how many years?
Bẹ́ẹ̀ni,
life.
Life.
Yes.
So, tá bá lọ sí appeal pé ó fẹ́ jáde, kò ní jáde.
Sorry, sir. Ah, pọ́n mo fẹ́ ṣe. Sorry o.
Ah, ó lé.
Very, very.
Ó lé. It's alright. It's alright. It's alright. No problem. Why?
Ẹ jọ̀ọ́, ẹ bá sọ fún wọn pé life imprisonment ni, ẹ̀wọ̀n gbére, mi ní ìdánwò ẹ̀ mú ìdí ẹ̀ náà.
Man, sir, sir, he said life imprisonment.
Kò ní jáde o.
Ẹni kó má jáde.
Kó má jáde.
Bẹ́ẹ̀ni.
Kó má jáde.
Wàhálà ẹ̀ ti pọ̀ jù.
Owó ní 2 million.
Lọ́yà, ẹ ṣé gan.
Thank you, sir.
Délé,
Ebèrè, gbogbo nǹkan tá a ti rehearse yẹn, ẹ jọ̀ọ́, ẹ má deviate. Bá a ṣe sún ẹ náà ní kẹ́ ṣe sọ, ẹ jọ̀ọ́.
Okay, sir. Gbogbo nǹkan tí adájọ́ bá ti bu wa la máa ṣàlàyé.
Ẹ má sọ̀rọ̀ jù. Má sọ̀rọ̀ jù jọ.
Ẹ ṣe.
Ẹ mú mi béèrè. Ọ̀rọ̀ arrangement wa tẹ́lẹ̀, ṣe mọ̀ pé Ebere ló cover. Now that Dele ti join wa, so báwa ṣe fẹ́ ṣe?
Máa ń lọ.
Ń lọ ń bo.
Ẹ wò ṣẹ́rí, lọ́ọ̀yà, ṣẹ́rí, main thing tó ṣẹlẹ̀ ní tá bá ti parí gbogbo ẹjọ́ yìí, ṣẹ́rí box tó wà bẹ́ẹ̀ yẹn, transaction tó wà lórí ẹ̀ ó lágbára gan, má worry, máa sort ní. Ìwé nǹkan tí ń lọ mi ṣe.
Abeg, carry your hand comot for my body jọ̀ọ́, wetin?
Ká tẹ̀sí yanjú eléyìí náà, ṣerú ẹ̀ ló fọ́mọ mi?
Ṣọ gbádùn.
Ẹ jẹ́ kí everybody kó dákẹ́ Kí everybody kí ó jókòó.
Ṣerú ẹ̀ lá fọ́mọ mi? Bẹ́ẹ̀ ni, ká tẹ̀sí yanjú eléyìí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ìfẹ́ meeting kankan níbẹ̀ yẹn. Ẹ kí everybody kí ó jókòó.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Straight.
Order! Order! Kí everybody kí ó jókòó.